To lift my voice before you. I'm here to worship you, God. That you alone, you are worthy of praise, that you are worthy of honor. We thank you for the grace of that your love. We worship you. A yìn ọ́, a dúpẹ́, a fọpẹ́ fún.
Jésù ṣeun.
We are here to thank I'm here to bless your name.
Jésù ṣeun. Jésù ṣeun.
Glorify Him.
Jésù ṣeun. Jésù, a gbé ọ ga. Jésù, a yìn ọ́. Ọlọ́run, a fọpẹ́ fún ọ. Jésù, a gbé ọ ga fún oore ọ̀fẹ́. A yìn ọ́ fún ìyanu. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ. Ọlọ́run, o ṣeun o. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Èmi ó gbé ọ ga, Ọlọ́run mi. Èmi ó gbé ọ ga, Ọlọ́run mi. Èmi ó gbé ọ ga, Ọlọ́run mi. Ju gbogbo òrìṣà tí ń bẹ láyé. Èmi ó gbé ọ ga, Jésù. Èmi ó gbé ọ ga, Ọlọ́run mi. Àwa ó gbé ọ ga, Ọlọ́run mi. Ju gbogbo òrìṣà tí èmi ó gbé ọ ga, èmi ó gbé ọ ga, Ọlọ́run mi. Èmi ó gbé ọ ga, Ọlọ́run mi. Èmi ó gbé ọ ga, Ọlọ́run mi. Ju gbogbo òrìṣà tí ń bẹ láàyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́, dúpẹ́ fún àánú tá a rí gbà o. Dúpẹ́ fún ìyìn rẹ̀ nínú ayé wa, dúpẹ́ fún ògo rẹ̀ àtẹwà rẹ̀ ní ọ̀nà rẹ̀ gbogbo. Ẹ ká sọ fún Ọlọ́run pé ó ṣe láàárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ oore gbogbo èyí tí Ọlọ́run ṣe fún wa. Kábíyèsí o ṣé, kábíyèsí o ṣé o. Gbogbo ògo yẹ ọ́. Olúwa, mo júbà rẹ ìbà. Olúwa, mo júbà rẹ. Ah, ológo dídá, ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ ìbà Jésù. Olúwa, mo júbà rẹ lóru èní, láàárọ̀ yìí. Olúwa, mo júbà rẹ. Óyá, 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 óyá. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ. Olúwa, mo júbà rẹ ìbà. Olúwa, mo júbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa mo. Kábíyèsí tó pọ̀ nípa tágbára, bàbá mi. Olúwa, mo júbà rẹ ìbà. Ó ṣé. Olúwa, mo júbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Dá gbogbo ògo padà fún Olódùmarè, ọba tó ṣe àánú ayé rẹ̀, ọba tó òjòjú ó tì ọ́. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ̀ sẹ́ o. Dúpẹ́ fún Ọlọ́run tó dá ọ sí dòní kí ìlérí lè ṣẹ mọ́ ọ lára. Ìgbà míì á rò pé, Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀? Bá láyé mi ṣe wá rí báyìí o. Ṣùgbọ́n fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú ayé rẹ̀, tí ó fún ọ ní ìgbẹ̀yìn tó dára. Fẹ́ kó fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ọlọ́run, o ṣeun pé torí pé o ní ètò fún ayé mi. O ní ètò tó dára fún ayé ọmọ mi. Olúwa, mo dúpẹ́ pé torí pé ò ń ṣiṣẹ́ lọ́wọ́. Mo pé wọ́n tó bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi, wàá parí ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tó bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé rẹ̀, pé yóò parí ẹ̀, yóò fún ọ lóhun ẹwà, yóò fún ọ lóhun ògo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí pé Jésù, o ṣé olùgbàlà, o ṣé olùwòsàn, o ṣé olùpamọ́, o ṣé olùjí ayé mi. Thank you, Lord, for the love that found me. Dúpẹ́ fún ìfẹ́ tó wá mi rí. Dúpẹ́ fún agbára tó kàn mí.
Thank you, Holy Spirit. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ. Ọba tí òjò sọnù. Dúpẹ́, ó fẹ́ kó o mọ orí yẹn. Ṣé orí ìpèsè yẹn ní ká sọ ni? Tàbí orí ààbò yẹn níwájú Olúwa? Orí ìdásí yẹn ni. Bẹ́ẹ̀ kó o dúpẹ́ orí Ọlọ́run. Bọ́ Ọlọ́run o ṣeun o. Mo fìyìn fún ọ. Father, I lift my voice in praise to you. Mo dá ọpẹ́ padà fún Olódùmarè. Wọ́n tó tó bẹ̀ láti gbà á. Wọ́n tó tó bẹ̀ láti gbà á. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Ọpẹ́ yẹ ọ́ o ọmọ Elédùmarè, àsòrè kárí ayé. Ó ṣe fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kó má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Ṣe ni màá dúpẹ́, ṣe ni màá yìn ọ́ o. Àìní èlòrè rẹ̀ o, ṣe ni màá dúpẹ́ o bàbá. Ṣe ni màá dúpẹ́, ṣe ni màá yìn ọ́ o. Àìní èlòrè Jésù, ṣe ni màá dúpẹ́ o bàbá. Fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Dúpẹ́ fún oore Ọlọ́run yìí. Dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé rẹ̀. Dúpẹ́ fún ètò tó ní Ọlọ́run ní sí ọ. Pé Jésù ṣé o. I'm here to thank you. I'm here to show my love to you, God, for all that you are doing. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé o. Thank you, Father. In Jesus' name, our Lord, we pray. Ẹ jẹ́ ká bẹ̀ sọ fún Ọlọ́run tá a rí gbogbo bí tá a ti ṣẹ̀ sí. Olúwa dáríjì mí. Ọlọ́run ṣàánú fún mi. Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Mú ẹ̀ṣẹ̀ mi kúrò. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Kí Ọlọ́run kó mú ẹ̀ṣẹ̀ wa kúrò. Gbogbo ọ̀nà tá a bá ti ṣẹ̀ sí Ọlọ́run, ẹ ká sọ fún Ọlọ́run. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Olúwa dáríjì mí. Ẹ̀jẹ̀ Jésù, ó yá yà mí sí mọ́. Ẹ̀jẹ̀ Jésù, yà ayé mi sí mọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ á sọ dàdúà. Orúkọ Jésù, làkàtẹ́lì màṣíkàlàbà. Ẹ jẹ́ á gbà á. Làkórìmà asàtóríà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yá, ó yá, ó yá, pe orúkọ Jésù sẹ́. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́. Somebody say it. Ẹ pe orúkọ Jésù. Makatele masiko rabaya. Makontori maseketelia. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ó yá màmá. Pe orúkọ Jésù. Olúwa, ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́ o. Olúwa, ẹ̀jẹ̀ rẹ kó yà mí sí mọ́. Olúwa, fọwọ́ agbára rẹ yà mí sí mọ́. Olúwa, fọwọ́ ẹ̀jẹ̀ rẹ yà mí sí mọ́. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Àá kàtàlí àwọn àṣìkàlàwà. Ẹ jẹ́ á gbàládùá kó yà ọ́ sí mọ́. Olúwa, yà mí sí mọ́. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ yà mí sí mọ́. Olúwa, yà ayé mi sí mọ́. Ẹ jẹ́ á sọ dàdúà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá, gbàdúà. Pe orúkọ Jésù. Kó Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi yà ọ́ sí mọ́. Pe orúkọ Jésù sẹ́. Olúwa, yà mí sí mọ́. Olúwa, yà mí sí mọ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, Olúwa fi yà mí sí mọ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, Olúwa fi ayé mi sí mọ́. Àwọn Ọlọ́run lanu ó gbàdúà. Àwọn Ọlọ́run ké pe Jésù bí tó wà sẹ́. Pé kí Olúwa kó yà ọ́ sí mọ́. Pé kí Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi yà ọ́ sí mọ́. Ọlọ́run, fi ẹ̀jẹ̀ rẹ̀ yà mí sí mọ́. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá wẹ ayé mi lọ́wọ́lọ́wọ́. Pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá wẹ ilé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ìwọ ẹ̀jẹ̀ tí ń wẹ ẹni, tí ń wẹ ayé ẹni mọ́ lọ́wọ́ àbàwọ́n. Ní orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ Jésù tí ń wẹ ayé ẹni lọ́wọ́ ẹ̀ṣẹ̀ gbogbo. Olúwa, yà mí sí mọ́. Olúwa, yà ayé mi sí mọ́. Olúwa, yà ayé mi sí mọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, yà mí sí mọ́. Sọ fún Ọlọ́run kó yà ọ́ sí mọ́. Sọ fún Jésù kó yà ọ́ sí mọ́. Pe orúkọ Jésù dáadáa.
Olúwa, yà mí símọ́. Ìwé ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, Olúwa fi wẹ̀ mí lónìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, yà mí símọ́. Olúwa, fi àánú rẹ gbà mí. Olúwa, sọ mí di tirẹ̀. Gbogbo èèyàn já gbà ládùúà pé kí ẹni wọn Ísírẹ́lì kó yà ọ́ símọ́. Kọ́lọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Ó yẹ sọ dàdúà. Olúwa, yà mí símọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Àgàdórí màṣíkàlàbà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, yà mí símọ́. Ìwé ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, Olúwa fi wẹ̀ ayé mi. Ó yá, pe orúkọ Jésù. Kó Olúwa kó fi ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ọ́ lónìí. Ìwé ẹ̀jẹ̀ ńlá èyí tá a ta sílẹ̀ lórí igi àgbélébùú. Kò láàmà torí àmàṣíkàlàbà. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ẹ̀jẹ̀ Jésù. Ìwé ẹ̀jẹ̀ Jésù. Ó yá, wẹ̀ ayé mi lónìí. Ó yẹ ẹjẹ́ àgbàládùá. Orúkọ Jésù. Màtàlímà ó bára tẹ́lẹ̀lẹ́. Olúwa, yà mí símọ́. Ìwé ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ó yá, wẹ̀ ayé mi lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, Olúwa, yà mí símọ́. Ìwé ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. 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 Ẹ jẹ́ á gbà ládùúà. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Kábíyèsí, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ọmọ Ọlọ́run lánàá, ó gbà á pé kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Porúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Kọ́lọ́run kó dẹ ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ tó ta lórí igi àgbélébùú lé ayé rẹ lórí. Olúwa, wẹ̀ àbàwọ́n mi nù. Olúwa, sọ mí di tiẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, wẹ̀ àbàwọ́n mi nù. Olúwa, sọ mí di tiẹ̀. Sọ fún Ọlọ́run alààyè pé kí Ọlọ́run kó wẹ̀ àbàwọ́n rẹ nù. Pé kí ẹni máa Ísírẹ́lì kó sọ ọ́ di tirẹ̀. Lórúkọ Jésù. Olúwa, wẹ̀ àbàwọ́n mi nù. Olúwa, sọ mí di tirẹ̀. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí lónìí. Ẹ̀jẹ̀ Jésù kó tó ayé mi ṣe. Ẹ̀jẹ̀ Jésù kó tó ọ̀nà mi ṣe. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Pé kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó tó ayé wa ṣe lọ́wọ́lọ́wọ́. Olúwa, yà mí símọ́. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, tó ayé mi ṣe. Ẹ jẹ́ á gbà ládùúà. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Ọmọ Ọlọ́run, lanu kó gbà á. Sọ fún Jésù ní orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ilé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ayé ọmọ mi. Ní orúkọ Jésù. Olúwa, wẹ̀ mí lónìí. Ẹ jẹ́ á gbà á, orúkọ Jésù. Ọlọ́run, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Sọ fún Ọlọ́run alààyè pé kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ. Sọ fún Ọlọ́run alààyè pé kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé ọmọ rẹ. Sọ fún Ọlọ́run alààyè kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Olúwa, wẹ̀ gbogbo àmìkámì. Olúwa, wẹ̀ gbogbo àbàwọ́n kó nú ayé mi, kó nú ọ̀nà mi gbogbo. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Ọlọ́run, mo gbé ojú sókè sí ọ láàárọ̀ yìí. Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà. Olúwa, jẹ́ n rí oore ọ̀fẹ́ rẹ gbà. Olúwa, ṣàánú fáyé mi. Olúwa, jẹ́ kí n ráàánú gbà. Olúwa, ṣàánú fáyé mi. Ẹ jẹ́ á gbà ládùúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà. Olúwa, ṣàánú fáyé mi. Ẹnìkan sọ́dàdúà pé kí o ráàánú Ọlọ́run gbà, pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà. Olúwa, ṣàánú fáyé mi. Olúwa, ṣàánú fáyé mi. Olúwa, ṣàánú fáyé mi. Olúwa, ṣàánú fáyé mi. Olúwa, ṣàánú fúnṣẹ́ mi. Olúwa, ṣàánú fún ọmọ mi. Olúwa, ṣàánú fúnlé mi. Pray for that mercy of God. Pé kí Ọlọ́run àánú kó fi àánú wo ọ̀rọ̀ rẹ wò. Pé kí Ọlọ́run àánú kó fi àánú wo ọ̀rọ̀ wò lónìí. Pé kí Ọlọ́run àánú kó fi àánú fà ọ́ dìde. Lórúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ẹ jẹ́ á gbà á. Ẹ jẹ́ á pe Jésù yẹn. Olúwa, ṣàánú fún mi. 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 Ẹ sọ́ dàdúà. Olúwa, ṣàánú fún mi. Ẹ pe Jésù sẹ́. Olúwa, ṣàánú fún mi. Somebody say it. Ẹ gbà ládùúà.
Ọlọ́run ṣàánú fáyé mi. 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 Ọlọ́run ṣàánú fúnṣẹ́ mi. Ọlọ́run ṣàánú fún ọmọ mi. Ọlọ́run ṣàánú fúnlé mi. Orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ayé mi jó ráàánú gbà. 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 Ilé mi jó ráàánú gbà. Ayé ọmọ mi jó ráàánú gbà. Lórí iṣẹ́ mi jẹ́ ráàánú gbà. Lórí ọ̀nà mi jẹ́ ráàánú gbà. Lórí ilé mi jẹ́ ráàánú gbà. Orúkọ Jésù, ìwọ àánú láti ń fọhùn fún ayé ni, ó yá tọ̀ ayé mi wá. Ìwọ àánú láti ń ra ayé ẹni padà, ó yá tọ̀ ayé mi wá. Ìwọ àánú láti ń forí ẹni sókè, lórúkọ Jésù, máa bọ̀ wá nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, máa bọ̀ wá lórí iṣẹ́ mi lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ, pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ, pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kan ayé mi lónìí o. Olúwa, nawọ́ agbára jáde kó fà mí jáde. Lord, stretch forth your hand this morning and bring me out. Nínú ipò tí mo wà yìí, Olúwa, nawọ́ rẹ tí ò kúrú jáde kó fà mí jáde. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, nawọ́ agbára rẹ jáde. Olúwa, fà mí jáde nínú àhámọ́ lọ́wọ́ agbára òkùnkùn ní orúkọ Jésù, lọ́wọ́ májẹ̀mú kí májẹ̀mú, lọ́wọ́ ohun tí ò ṣiṣẹ́ fún ayé mi fún rere. Olúwa, nawọ́ agbára rẹ, your hand of your power to bring me out. Ó fọwọ́ agbára ńlá mú Ísírẹ́lì jáde. Ìwọ náà porúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, láàárọ̀ yìí, Olúwa, fọwọ́ agbára fà mí jáde. Ẹ sọ́ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára o, Olúwa, fọwọ́ agbára fà mí jáde o. Àá kàtàlí àmàsàndà àìlèmẹ̀kúndébẹ̀ ẹ̀nsàndẹ̀lẹ̀. Ẹnìkan gbàládùá. Olúwa, fọwọ́ agbára fà mí jáde. Ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára ńlá tí ń gbé ogun mẹ́, ọwọ́ agbára ńlá tí ń gbé ogun wí, ó yá fi fà mí jáde. Ó yá mi gbọ́. Ó yá fi fàyè mi jáde, fàṣẹ mi jáde, fọ̀nà mi jáde. Ọwọ́ agbára ńlá ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ó yá fi fà mí jáde. Ẹja sọ́dàdúà pé kí Ọlọ́run kó fi ọwọ́ agbára ńlá rẹ̀ kó fi fà ọ́ jáde. Ah, basanda yàbò sanda araba ofsokomplenda ya. Olúwa, fọwọ́ agbára fà mí jáde. Olúwa, fọwọ́ agbára fà mí jáde. Olúwa, fọwọ́ agbára rẹ̀ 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 fà mí jáde ní orúkọ Jésù. Tọmọ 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 tọmọ. Àá kàtàrí àmà ṣùtòrí bẹ́ẹ̀. Tọmọ tọmọ tọmọ, tilé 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 tilé. Rozodogobo kẹjẹbọ tẹbitara makasuto korobo ṣekete rabakatakataka. Oya, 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 oya. Olúwa, fọwọ́ agbára ńlá, ó wá fọwọ́ agbára jíǹde fà mí jáde. Ìwọ tó mú Jésù jáde nínú ibojì, oya, oya, mú mi jáde. Somebody said that the Lord Jehovah God to bring you out. Ikapari satelebo. Somebody pray. Olúwa, fọwọ́ agbára fà mí jáde lọ́wọ́ ẹkún ayé lónìí. Olúwa, fọwọ́ agbára fà mí jáde. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ẹ pe orúkọ Jésù mi tẹ̀ wá. Olúwa, fọwọ́ agbára rẹ fà mí jáde. Ìwọ tó mú Jésù jáde, mú mi jáde nínú ipò tí mo bára mi, lọ́wọ́ tí mo bára mi ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run, mo fẹ́ bọ́. Olúwa, mo fẹ́ bọ́. Olúwa, mo fẹ́ bọ́. Olúwa, mo fẹ́ bọ́ ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Náwó agbára rẹ jáde sórí ayé mi. Tí ọwọ́ agbára Ọlọ́run bá jáde sí ayé èèyàn, ayé èèyàn á gba ìtúsílẹ̀. Tí ọwọ́ agbára Ọlọ́run bá jáde sí ayé èèyàn, ìkólọ èèyàn á padà wá. Tí ọwọ́ agbára Ọlọ́run bá jáde sínú ayé èèyàn, èèyàn á mọ̀ pé èèyàn á dẹni òmìnira. Ẹ já wá gbà á. Ọlọ́run, náwó agbára jáde. Ẹ mú mi jáde kẹ́ ẹ sọ mí dẹni òmìnira. Ẹ mú mi jáde kẹ́ ẹ sọ mí dẹni òmìnira. Ẹ mú mi jáde kẹ́ ẹ sọ mí dẹni ìdáláre ní orúkọ Jésù. Ẹ mú mi jáde kẹ́ ẹ ṣe mí lógo. Ẹ mú mi jáde ní ipò tí mo bára mi yó, ní ipò tí mo wà ní yó, tọmọtọmọ, ní orúkọ Jésù. Ó yẹ gbà mí. Kàbá torí àmà sá torí àmà ṣàǹdà bàkórí àmà kúsàkúrà bá tẹkẹlẹ bọ. Ẹ po mo sátọ̀ wá, mo sátọ̀ wá, mo sátọ̀ wá.
Mo sátọ̀ wá. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù kó mú ọ jáde. Lórúkọ ó dán kí ẹ kó dohun ìgbàgbé nínú ayé rẹ. Lórúkọ Jésù, kó dohun ìgbàgbé. Àṣetì kó dohun ìgbàgbé. Àṣetì kó dohun ìgbàgbé. Àmúbọ́ kó dohun ìgbàgbé. Ìtújú kó dohun ìgbàgbé. Ẹ̀gàn kó dohun ìgbàgbé nínú ayé wa lónìí. Lórúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo sá wọnú rẹ lọ. Mo sá wọnú rẹ lọ. Àpáta ayérayé. Mo sá, óyá, óyá o. Mo sá wọnú rẹ lọ. Mo sá wọnú rẹ lọ. Àpáta ayérayé o. Mo sá wọnú rẹ lọ. Óyá, mo sá wọnú rẹ lọ o. Tọmọtọmọ, tilétilé, tiṣẹ́tiṣẹ́ o. Mo sá wọnú rẹ lọ o. Àpáta ayérayé bàbá. Óyá, óyá, gbàdúrà. Mo sá wọnú rẹ lọ. Mo sá wọnú rẹ lọ. Àpáta ayérayé. Mo sá wọnú rẹ lọ. Ọlọ́run kó mú ọ wọlé lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo aṣọ ìyà nínú ayé rẹ kó bọ̀ dànù. Gbogbo aṣọ ẹ̀gàn kó bọ̀ nínú ayé rẹ ni mò ń wí. Ọlọ́run kó dáṣọ ògo ró ọ lọ́wọ́lọ́wọ́. Ọ̀nà yanu kó là fún ayé rẹ ni mò ń wí o. Ọlọ́run kó gbórí rẹ sókè tọmọtọmọ. Ojú ògùn ọtí ọláyé. Àyà yóò gbúdọ̀ bèèrè pé Ọlọ́run rẹ dà. O ti sátọ̀ Ọlọ́run wá kó gbà ọ́ tilétilé tẹbí tará ni. Ọwọ́ agbára Ọlọ́run kó jáde sí ayé rẹ ni mò ń sọ sẹ́. Ọwọ́ ògo Ọlọ́run kó farahàn lórí ọ̀rọ̀ rẹ ni mò ń wí. Àpáta ayérayé bàbá. Mo sá, óyá, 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 óyá o. Mo sá wọnú rẹ lọ. Mo sá wọnú rẹ lọ. Àpáta ayérayé. Óyá, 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 óyá. Lórí ọmọ, mo sá wọnú rẹ lọ o. Mo sá wọnú rẹ lọ. Àpáta ayérayé bàbá. Ó yá, gbà yí àwọn èèyàn yìí. Àsá wọnú rẹ lọ. Àsá wọnú rẹ lọ. Àpáta ayérayé. E lórúkọ Jésù. Àpáta ayérayé bàbá mi. Àpáta ayérayé Olódùmarè. Ó yá, ó yá ó. Àpáta ayérayé bàbá. Jésù. Àpáta ayérayé o. Àjíǹde ìyè. Ó yá, ó yá, ó yá, Olódùmarè bàbá mi o. Àǹdàrí àdábà alágbára gíga o. Ó yá, dìde nú agbára rẹ ni mò ń wí. Ó yá, fọwọ́ agbára rẹ nínú ayé àwọn èèyàn yìí ni mò ń sọ. Àpáta ayérayé, mo sá wọnú rẹ lọ. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, dìde nú agbára rẹ. Olúwa, mo sá wọnú rẹ lọ lónìí. Àpáta ayérayé, Olúwa, dìde fún ayé mi. Arise for my life. Ẹ pe orúkọ Jésù pé ẹ sá wọnú Ọlọ́run lọ. Elabadori ẹ máa ṣàǹdà labako sátayaba. Elamakotori tó kéré máa sàǹtẹ̀lẹ́bọ̀. Ẹ pe orúkọ Jésù pé Ọlọ́run asátọwọ́nú Ọlọ́run lọ lọ́wọ́ yìí. Ẹ já gbàládùá. Àjíǹde àti ìyè, mo sá wọnú ẹ lọ. Ó yá, gbà mí tilétilé, gbà mí tọmọtọmọ. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run, asáwọnú rẹ lọ. Olúwa, dìde, wá àpáta ayérayé. Wá àpáta ayérayé. Olúwa, dìde fún ayé mi lónìí. Olúwa, dìde fún iṣẹ́ mi lónìí. Ní orúkọ Jésù. Olúwa, dìde, asátọnú rẹ lọ. Elabakopora satayaba. Ẹja gbàládùá. Asátọnú rẹ lọ. Olúwa, gbà mí, gbà mí, gbà mí, gbà mí, gbà mí. Ìkòtòkò broro síkẹlẹbọ. Porúkọ Jésù làkàtà kaparaba. Sọ fún Ọlọ́run pé ó sáwọnú rẹ lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní orúkọ daṣọ ìró ayé ẹ.
Kó daṣọ ìró ẹ, kó mú gbogbo aṣọ ẹ, kó mú gbogbo aṣọ ọ̀fọ̀ kúrò nínú ayé rẹ̀. Every cloth of loneliness and disappointment. Gbogbo aṣọ ìfàsẹ́yìn, gbogbo aṣọ ìtìjú nínú ayé mi. Ọlọ́run, mo sátọ̀nú, mo sáwọnú rẹ lọ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pọ orúkọ Jésù látòní lọ. Ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Ẹ kó porúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi yìí, ọ̀rọ̀ ilé mi yìí, jẹ́ kí ọ̀rọ̀ iṣẹ́ mi yìí, gbogbo èèyàn ẹjọ́ ẹjá gbàládùá. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ iṣẹ́ mi kó gba ojútùú. Jẹ́ kí ìdáwọ́lé mi, ó yá, lórúkọ Jésù, kó gba ojútùú. Ó yá, ẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú o. Àbòrò sàtòkò rabagaba. Ẹnìkan gbàládùá. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Ọ̀rọ̀ ayé ọmọ mi kó gba ojútùú. Somebody said, ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Ọ̀rọ̀ ayé mi kó gba ojútùú. Somebody said, Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Jẹ́ kí ọ̀rọ̀ ilé mi kó gba ojútùú. Ní orúkọ Jésù, sọ fún Ọlọ́run láàárọ̀ yìí, ọ̀rọ̀ ayé mi yìí yóò ní ìyanjú. Jẹ́ kí ọ̀rọ̀ mi kó gba ojútùú. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù, Olúwa fi ìgbà ayọ̀ fún mi. Olúwa fi ìgbà ìfọ̀kànbalẹ̀ fún mi. Olúwa fi ìgbà ògo, ìgbà ìmúṣẹ fún mi. Kò yẹ pé kí ayé èèyàn kó wà ní ojú kan. Kò yẹ pé kí ayé èèyàn kó wà lójú kan. Kò yẹ pé kí iṣẹ́ èèyàn kó wà lójú kan. Kò yẹ pé kí ayé ẹni náà kó máa kó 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 máa kó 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 máa kó máa rògòlò. Ẹ porúkọ Jésù. Olúwa fi ìgbà ayọ̀ fún ayé mi. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó lójútùú. Olúwa fi ìgbà ayọ̀ fún iṣẹ́ mi. Ẹ jẹ́ kí iṣẹ́ mi kó gba ojútùú. Olúwa fi ìgbà ayọ̀ fún ayé mi lónìí. Jẹ́ kí ilé mi kó gbójútùú. Ẹ jẹ́ kí ọ̀nà mi kó gbójútùú. Jẹ́ kí èmi náà rí ohun rere nínú ayé yìí. Jábéṣì ìgbà kan nínú ayé ẹ̀, ìbànújẹ́ ló ń bá rìn. Ṣùgbọ́n sọ pé òun ò fẹ́ mọ́. Ẹ po orúkọ Jésù. Èmi náà ò fẹ́ mọ́ nínú ayé mi. Jẹ́ kí ìgbà ọ̀tun tó wọnú ayé mi wá. Èmi náà ò fẹ́ òṣì mọ́. Lórúkọ Jésù, ẹ jẹ́ kí adùn àti ọrọ̀ kó wọnú ayé mi lọ. Èmi náà ò fẹ́ àìsàn mọ́. Ẹ jẹ́ kí ìwòsàn pípé, àlàáfíà pípé kó bá ayé mi lò. Somebody pray that prayer. I don't know what you are experiencing in your life. Bó lè ké pe Ọlọ́run láàárọ̀ yìí bí kò yanjú ẹ̀ láàárọ̀ yìí. Agbára wà lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ní èmi náà ò fẹ́ kún mọ́ lórí ọmọ mi. Olúwa, mi ì fẹ́ kún mọ́nú ilé mi. Mi ì fẹ́ ìbànújẹ́ lórí ayé mi. Mi ì fẹ́ ìbànújẹ́ lórí ayé ọmọ mi. I don't want it. Èmi náà ò fẹ́ wà lójú kan mọ́. Ní orúkọ Jésù, ẹnìkan gbà á ládùúà. Èmi náà ò fẹ́ wà lójú kan mọ́. Makori masaida. Ailimekori amasaida. Èmi náà ò mẹ́ntorí amakosa kelebo. Ẹjẹ́ gbà á. Màtórí amasetetelebo. Óyá, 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 óyá. Óyá, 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 óyá. Ní ká tẹ́tẹ́tẹ́kẹ́bọ̀. Masetetetetetete. Óyá, Olúwa bá ọ wí o. Sátánì bàbá, Olúwa bá ọ wí o. Óyá nínú ilé mi. Olúwa bá ọ wí o. Sátánì jáde, jáde, jáde. Gbogbo agbára tí ń fa ìlérí Ọlọ́run sẹ́yìn inú ayé ẹ̀. Gbogbo agbára tí ń fa ọwọ́ ago ayé ẹni sẹ́yìn. Gbogbo agbára tí ń fa ọwọ́ ago Ọlọ́run sẹ́yìn, ọwọ́ ago ayé ẹni sẹ́yìn. Tẹ́ pé ìgbà tó yẹ kó jẹ́ síwájú tó yẹ pé ẹ̀yìn ló mú sí ohun tó yẹ kó ti gbàgbé pé o ti ní, tó o ti ṣe tán, tó o sì ń wá kiri. Lórúkọ Jésù, agbára náà kò di asán o. Gbogbo agbára fire dun ayé ẹni. Gbogbo agbára jíregbé ajáregbà. Gbogbo ogun afáyé ẹni ṣẹ̀sín. Gbogbo ogun adójútì ẹni.
Gbogbo májẹ̀mú kí máa sáré ká. Gbogbo májẹ̀mú má rolùrànlọ́wọ́. Gbogbo májẹ̀mú má rògòlò. Olúwa bá ọ wí o. Sátánì. Ai! Olúwa bá ọ wí o. Nínú ilé mi sẹ́. Olúwa bá ọ wí o. Sátánì jáde, jáde, jáde. Gbàdúrà, sọ fún Ọlọ́run, Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Nínú ilé mi, Olúwa bá ọ wí o. Sátánì jáde, jáde, jáde. Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Nínú iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì jáde, jáde, jáde. Óyá, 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 óyá. Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí ilé mi, Olúwa bá ọ wí o. Sátánì jáde, jáde, jáde. Ẹ pé orúkọ Jésù. Olúwa bá wo ogun tó ń di ayé mi lógun, ogun tó ń di iṣẹ́ mi lọ́wọ́. Olúwa bá ọ wí lọ́wọ́lọ́wọ́. Já pé orúkọ Jésù. Gbogbo tí ń yọ iye tó ń yọ iṣẹ́ mi lẹ́nu, Olúwa bá ọ wí lọ́wọ́lọ́wọ́. Gbogbo tí ń jíire gbé lọ́wọ́ mi, Olúwa bá ọ wí lọ́wọ́lọ́wọ́. Gbogbo tí ń jáde gbà nínú ayé mi, Olúwa bá ọ wí lọ́wọ́lọ́wọ́. Ẹ já pé orúkọ Jésù dàpé Ọlọ́run bá ogun náà wí. Ìwọ ogun abaṣẹ́ ẹni jẹ́, Olúwa bá ọ wí. Ìwọ ogun tó jẹ́ kọ́kàn mi balẹ̀, Olúwa bá ọ wí. Gbogbo ẹ̀mí kẹ́mi tí ń dènà rẹ mọ́ mi lọ́wọ́, Olúwa bá ọ wí. Gbogbo agbára tí fi ayé mi sínú ìyà, Ọlọ́run kọ́ ló fi ọbẹ̀. Ìdí tó fi kọ́ nìyẹn. Ọlọ́run ló ń fìyà jẹ mí. Ọlọ́run ló ń ṣe, Ọlọ́run kọ́. Ọlọ́run ò fìyà jẹ. Mo kọ̀ láàárọ̀ yìí o. Ìyà lórí ọmọ o, Ọlọ́run kọ́ o. Ìyà lórí ara mi, lórí gbogbo agun tí ń fi àjáyé mi, gbogbo ogun tí ń pa mí lẹ́kún. Ó yẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Olúwa bọ̀ wínú ayé mi lónìí. Ẹ jẹ́ gbà ládùúà pé Ọlọ́run bá wí. Ọlọ́run bá wí. Gbogbo agbá ayọ̀ ayé ẹni lẹ́nu, gbogbo agbá afáyé ẹni ṣẹ̀sín, Olúwa bá wí nínú ayé mi. Ẹnìkan gbà á lórúkọ Jésù. Olúwa bá agbára yẹn wí. Gbogbo agbára kágbára tí ṣẹ́ lòdì, gbogbo agbára kágbára tí ṣẹ́ lòdì nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, Olúwa bá wí. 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 Gbàdúrà pé Ọlọ́run bá ogun yẹn wí. Ogun má ṣe rere yẹn o. Ogun má rí olóore. Ogun má rà láàánú. Olúwa bá wí lórúkọ gbogbo agbára tí ń fa owó aago ayé ẹni sẹ́yìn. Olúwa bá wí nínú ayé mi. Olúwa bá wí nínú ayé mi. Olúwa bá wí nínú ayé mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ Jésù. Olúwa jẹ́ kí ìyanu tèmi náà ṣẹlẹ̀ kọ́dún yìí tó parí. Olúwa jẹ́ kí ìyanu tèmi náà ṣẹlẹ̀ nínú ọdún yìí. Olúwa jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀ lórí ọmọ. Olúwa jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ọlọ́run sọ pé òun ó so ohun tuntun kan èyí tí ó wù jáde nísinsìnyí. Wọn náà gbàdúrà, sọ fún Ọlọ́run, Olúwa jẹ́ kí ìyanu tèmi náà ṣẹlẹ̀. Ìyanu tí ayé tèmi náà ń retí. Ìyanu tí ayé mi ń pè fún. Ìyanu tí ayé mi ń béèrè fún lórí ọmọ mi. Ìyanu tí ayé mi ń béèrè lórí aya mi, bàbá. Ẹ jẹ́ kí ìyanu tèmi náà ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n mọ ohun tó ń pè ní ayọ̀. Ẹ jẹ́ kí n mọ ohun tó ń pè ní ìdùnnú. Ẹ jẹ́ kí n mọ ohun tó ń pè ní àṣeyọrí. Ó yẹ sọ dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Màṣẹ kó tó ra mákàtà. Sọ fún Jésù. Olúwa jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. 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 Gbàládùá. Olúwa jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Gbàládùá.
Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Gbà á ládùúà. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Pe orúkọ Jésù dáadáa. Gbà á ládùúà. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Pe orúkọ Jésù yẹn ni. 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 Lóru èní, bàbá, ẹ jẹ́ kí ìyanu tèmi náà ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù Olúwa wa, ibi gíga ló wà yìí. Jésù ò sí níbi ìyà. And the Bible told me that this Lord Jesus Christ seated at the right hand of God. Ó dúró síbi position agbára. Ìwọ náà porúkọ Jésù. Olúwa, ẹ gbé orí mi náà sókè. Olúwa, ẹ gbé ayé mi náà sókè. Ẹ fà mí lórí sókè. Ẹ fà ayé mi lórí sókè. Ẹ fà ọ̀nà ohun tó táyé fi ń dùn ẹ yẹn. Ó yẹ ẹ fún mi ní orí ọ̀fẹ́. Ẹ fún mi ní orí ọ̀fẹ́ ọmọ láyé o. Ẹ fún mi ní orí ọ̀fẹ́ owó láyé o. Ẹ fún mi lórí ọ̀fẹ́ ìgbéga. Ẹ fún mi lórí ọ̀fẹ́ ìdùnnú. Kò yẹ pé kó o mọ ẹkún, kó o jìyà kúnú ayé yìí. Ẹ pọ orúkọ dán kí wọn náà kó mọ àdùn, kó o mọ àdùn rere. Ó lóun ó so ohun tuntun kan èyí tí ó wù jáde nísinsìnyí. Ó ní gbogbo ojú orí o. Ẹ jẹ́ ká rí ògo rẹ nú ayé mi. Ẹ jẹ́ ká rí ògo rẹ nú ayé ọmọ mi. Olúwa, jẹ́ kí ayé rí ògo rẹ lára mi. Ara mi. Masato tokora katakata. Ó dán kí wọ́n rí ògo Ọlọ́run lára rẹ o. Ní orúkọ, ẹ jẹ́ kí wọ́n rí ògo Ọlọ́run nínú ilé mi. Ògo rẹ tí ayé ò ṣe dọwọ́ bò. Ògo àtẹwà ìbùkún rẹ. Lórúkọ Jésù. Ó dán kí wọ́n rí ògo Ọlọ́run nínú ayé mi. Olúwa, fògo rẹ hàn nínú ayé mi. Olúwa, fàyè mi dára rere. Lórúkọ Jésù, kò ní gbogbo ẹnu ẹ̀gàn, gbogbo ẹnu àbùkù. Every reproach out of my life. Every reproach out of my life. Kẹ́ ń gbogbo ẹ̀gùn ẹ̀gàn kó nu ayé mi. Lórúkọ Jésù, kọ́rọ̀ mi kó dayọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. A ó gbé Jésù ga lára mi. A ó gbé Jésù ga láyé mi. Àgbéga, àgbéga o, àgbéga o. Àgbé Jésù ga lá. Óyá, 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 ó bàbá. Àgbé Jésù ga láyé mi. Àgbé Jésù ga láyé mi o. Àgbéga, àgbéga o, àgbéga o. Àgbé Jésù ga lá. Óyá, óyá, orúkọ Jésù. Àgbé Jésù ga láyé mi. Àgbé Jésù ga láyé mi. Àgbéga, àgbéga o, àgbéga o. Àgbé Jésù ga lá. Àgbéga, àgbéga, àgbéga o, àgbéga o. Àgbé Jésù ga lá. Óyá, óyá, lórí ọmọ, lórí iṣẹ́. Àgbéga, àgbéga o, àgbéga o. Àgbé Jésù ga lára mi. Ẹ pọ orúkọ Jésù. Ọlá rẹ kó fa àánú ayé mi. Ó ti tóbi jù kí ayé mi jìyà lọ. Ọlọ́run, Ọlọ́run, jẹ́ kí ọlá rẹ fa àánú ayé mi. Ó ti tóbi jù kí ayé mi wà lójú kan o. Olúwa, jẹ́ kí ọlá rẹ hàn lára mi. Ó ti tóbi jù kí mi náà má rọmọ bí láyé o. Olúwa Ọlọ́run alààyè, ẹ fọlá rẹ hàn láyé mi o. Ẹnìkan gbà á ládùúà. Ó ti tóbi jù kí n má níṣẹ́ lọ́wọ́. Ó ti tóbi jù kí ayé àwọn ọmọ mi má mú oore jáde. Olúwa, fi ọlá rẹ hàn ayé mi. Ó ti tóbi jù kí mi máa ráhùn. Mo kórè àmà ṣáńdàrí àbá. Ẹnìkan gbàdúà. Ó dán kí ọlá Ọlọ́run kó jáde lára rẹ. Ó dán kí ọlá Ọlọ́run kó fa àánú sẹ́rẹ̀. Ní orúkọ Jésù, ó dán kó dẹni ìgbéga. Ó dán kó dẹni ìgbéga o. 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 Ó dán kí ayé rẹ kó ní àádùn, kí kíkorò kó kúrò. Olúwa, ó tóbi káyé mi jìyà.
Ó ti tóbi jù kí n máa sunkún bàbá. Màtẹ́lì àmà sáìdẹ̀ bá kórè bá sáìdà. Àìlèmẹ̀kúni bẹ kórè bá sáìdà bá kọ́ wa. Àwọn èèyàn dọ́wọ́ rẹ bàbá. Ó tóbi kí ọlá rẹ má fa àánú ayé wa. Ọlọ́run fẹ́ kó o dìde, kó o ṣìyanu ayé wa lónìí, kó o ṣìyanu ayé àwọn èèyàn yìí, kó o mú gbogbo àgádágodo òkùnkùn, gbogbo tó ń dèrè mọ́lẹ̀, gbogbo tó ń de ògo mọ́lẹ̀, gbogbo tó ń de ìbùkún mọ́lẹ̀. Ó ti tóbi jù káyé ẹni wà lójú kan. Ní orúkọ Jésù, kó o bẹ̀ sí já gbogbo èdè láàárọ̀ yìí, kó o bẹ̀ sí mú gbogbo ọwọ́ ìka ènìyàn kó o nu ayé àwọn èèyàn yìí, kí ọlá rẹ àtẹwà rẹ kó fara gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan fẹ́ kó gbàdúrà gbogbo ibi tí ayé láàárọ̀ yìí mo sọ o, àwa ti òru la wá wà báyìí, ṣùgbọ́n a sì ní ibi tí ọ̀tá bá dènà dè mí ní èní. Ẹnìkan mo fẹ́ kó gbàdúrà yẹn. Àpásítọ̀ yìí ní ti mọ́ ẹ wò, sọ fún Ọlọ́run, Olúwa, ní èní yìí, Olúwa, rán áńgẹ́lì rẹ jáde ṣáájú mi gbogbo tí ń bá lọ. Ibi tí ọ̀tá pinnu láti dènà dè mí sí lénìí lénìí, mo sọ nípa èní yìí fún yẹn kan o, èní yìí ni. Ibi tí ọ̀tá bá dènà dè mí lénìí, lórúkọ Jésù, Olúwa tú wọn ká níbẹ̀. Ẹ̀yin áńgẹ́lì Olúwa, ẹ ṣáájú mi lọ gbogbo tí màá lọ o. Ẹ ṣáájú mi lọ gbogbo tí ọ̀tá bá sọ pé òun dènà dè mí dé lénìí, today, lénìí gangan, lórúkọ Olúwa tú wọn ká. Olúwa sọmọdà sàn lórúkọ Jésù. Ẹ mú mi kọjá gbogbo ìpáńpẹ́ òkùnkùn lénìí fún ayé mi, lénìí fún ayé mi. Lé ẹnìkan gbà ládùúà ìgbà mẹ́ta lágbà lénìí fún ayé mi. Mo ti pápẹ́ òkùnkùn ta ẹ̀ tán tàka sí èlíbà rúṣàdá. Ó yá, ó yá, ẹ tú wọn ká. Ẹ fagbára jíǹde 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 tú wọn ká. Ibi tí ọ̀tá dènà dè mí sí, Olódùmarè, ibi tí ọ̀tá dènà dè mí sí, Olódùmarè, ibi tí ọ̀tá dènà dè mí sí, ẹni tó pọ̀ ní pàtàgbà, ọwọ́ agbára rẹ fi tú wọn ká. Ọwọ́ àjíǹde rẹ fi tú wọn ká. Olúwa, fọwọ́ agbára rẹ tú wọn ká fún mi. Olúwa, fọwọ́ agbára rẹ tú wọn ká fún mi. Ẹjá gbà á, ẹjá gbà á. Orúkọ Jésù yẹn, Olúwa tú wọn ká. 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 Ibi tí ọ̀tá dènà dè mí sí, Olódùmarè, ní orúkọ Jésù, Olúwa tú wọn ká. Ó yá, ó yá, màmá lánàá, ó gbàdúrà. Ibi tá kó sí o, ibi tá dó de ayé rẹ dé, ibi tá dó de ayé ọmọ rẹ sí, ẹ gbà ládùúà kí agbára jíǹde tú wọn ká. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù, Olúwa tú wọn ká. Ṣe ìrìn àjò mi ní rere ní òní. Olúwa tú wọn ká. Olúwa ṣe ìrìn àjò ayé ọmọ mi ní rere lónìí. Ó yá, sọ́dà àdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, Olúwa tú wọn ká. Ibi tí ọ̀tá bá dẹ páńpẹ́ dè mí lónìí, lónìí ni mo ní kó gbàdúrà. Ìlíhàrí àmà ó ṣàtàyàbà. Gbogbo tó bá dènà dé ayé àwọn èèyàn yìí, lórúkọ Jésù, Olúwa tú wọn ká. Lórúkọ Jésù, ṣe ìrìn àjò wa ní rere. Ní orúkọ Jésù, gbàdúrà kọ́lọ́run kó tú wọn ká lórí ayé ọmọ rẹ o, kó tú wọn ká lórí rẹ lónìí, kó ṣe ìrìn àjò ayé rẹ ní rere. Ẹ jẹ́ á pe orúkọ Jésù, agbára jíǹde tú wọn ká, ṣe ìrìn àjò ayé wa ní rere. Pe orúkọ Jésù sẹ́, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ní ìgbà kẹta, Olúwa bá mi rìnrìn àjò ní ṣáájú mi lọ, ìrìn àjò ní àti ìrìn àjò ayé mi, especially ní gangan. Olúwa bá mi rìnrìn àjò ní àti ìrìn àjò ayé mi. Gbogbo tí páńpẹ́ òkùnkùn bá wà, má jẹ́ ń bọ́ bẹ̀, má jẹ́ ó borí mi. Gbogbo tí ọ̀tá ti fẹ́ tafa òkùnkùn, má jẹ́ ó ràn mí. Ó yá, ó yá, bá mi yí bí èèyàn dànù. Orí mi ò gbúdọ̀ gbà bọ́dé o. Orí ọmọ mi ò gbúdọ̀ forí ko. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ai masaida, ó bá gbà á. Ó lì mọ orí masaida, ayé ma kórì masaida, kórì masaida. Orúkọ Jésù, orí rẹ ò gbúdọ̀ forí ko, ò gbúdọ̀ ṣìrìn láyé. Má ṣe ro kò gbúdọ̀ ṣẹ́nu ayé mi.
Bọ́n ṣe rò fún ibi kò gbọdọ̀ ṣẹ́nu ayé ọmọ mi. Kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Lórí mi, lórí ilé mi, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Lórí ẹbí mi, bí ọ̀tá ṣe rò fún ọ, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ o. Ọlọ́run yí dànù. Ní o ẹ ṣèrìn àjò mi ní rere. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, kò ní rí bẹ́ẹ̀. Ọ̀tá ò ní rí ọ mú. Ṣàmì dáadáa. Ò ní ṣìrìn lónìí. The Lord that ẹni tó ń pa Ísírẹ́lì mọ́ yóò pa ọ́ mọ́. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ yóò pa ọ́ mọ́. Ó ní ẹni yẹn kò kí ń tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Ẹni tó sọ pé òun pa Ísírẹ́lì mọ́, ó lóun ló pa ọ́ mọ́. Bẹ́ẹ̀ ó lóun ó pa àlà àtàbọ̀ rẹ mọ́. Ẹni tó ń pa Ísírẹ́lì mọ́ tí kì í sùn yẹn, èyí tí kì í tòògbé, lórúkọ Jésù, mo ní kó pa ọ́ mọ́. Ó màsáìdà. Gbogbo ibi tí ọ̀tá bá dènà dè wá lónìí o. Gbogbo ibi tí ọ̀tá pé àwọn dúró dèdè ọ́. Gbogbo ibi tí wọ́n ó máa gbà kọjá pé àwọn ti wà ń bẹ̀. Ọlọ́run kó tú wọn ká. Olúwa kó tú wọn láṣìírí. Olúwa kó tú wọn láṣìírí. Olúwa kó tú wọn láṣìírí. Agbára àjíǹde kó tú wọn láṣìírí. Àṣírí ọ̀tá ò ní bò lórí ayé ẹ̀. Àṣírí àwọn ẹni òkùnkùn ní bò lórí rẹ̀. Olúwa tú ọ sílẹ̀ o. Lọ ṣe rere. Lọ ríre mú. Lọ ríre rẹ gbà. Ayọ̀ rẹ kó kún. Ayọ̀ rẹ kó pọ̀ sí. Ọkàn rẹ kó balẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Ẹ bèrè ohun tí ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bèrè ohun tí ẹ fẹ́ lọ́wọ́ Jésù. Ẹ pé kí Ọlọ́run kó múnú yín dùn, kí ayọ̀ yín kó kún. Ẹ bèrè ohun tí ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bèrè ohun tí ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pé kí Ọlọ́run kó ṣe yín lógo. Pé kí Ọlọ́run kó ṣe yín lógo, kó sọ yín dẹni ayọ̀ láyé. Ask God for what you need. Inú yín kó dùn, ọkàn yín kó balẹ̀. Ojú ò ní tì yín. Kó rí bẹ́ẹ̀ fún yín o. Kó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìbéèrè yín. Kí ayọ̀ yín kó kún. Kó Olúwa kó ṣe yín lóore ńlá. Ẹ ní mẹ́kún, ẹ̀ sì ní mòṣì o. Ọwọ́ Olúwa kó ṣe oore inú ayé yín. Agbára jíǹde kó fà yín lọ́wọ́ sókè. Gbogbo èèyàn yẹ ẹ̀ ní mọ ìbànújẹ́. Eléyìí tó kù kọ́dún yẹn parí lórúkọ Jésù, ò ní mọ ìbànújẹ́. Ayọ̀ ní fún ilé yín o. Ayọ̀ ní ọ̀nà gbogbo fún ọ. Ìjáde rẹ, ò ní jáde sọ́wọ́ ikú o. A sì ní jáde sọ́wọ́ àrùn. Ọ̀tá ò ní yọ̀ wá. Ìmọ̀ wọn kò ní ṣẹ lórí ayé wa. A ti bá Olúwa sọ nípa ayé wa lórúkọ ayé wa kó bẹ̀rẹ̀ sí máa dùn. Ohun tá a bá Ọlọ́run sọ nípa ayé wa lónìí kó rí bẹ́ẹ̀. Ká rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Kí ìlérí rẹ̀ kó ṣẹ mọ́ ọ lára. Ohun tó sọ pé kó wá yẹn kó wá o. Ohun tó ní kó lọ yẹn kó lọ. Bẹ́ẹ̀ ni kó rí fún ọ. Ohun tó ní kó lọ yẹn kó lọ. Ohun tó ní kó wá yẹn kó wá. Lórúkọ Ọlọ́run kó fi ìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ̀mí rẹ yóò gùn. Ọdún yìí wàá parí ẹ̀. Ọdún yìí ò ní parí ìwọ. Lórúkọ ò ní rá sínú ọdún yìí. Ó fayọ̀ jáde. Ọkàn rẹ yóò balẹ̀. Thank you, Jesus. Ayọ̀ mi ẹ̀sùn agbẹ́ Ọlọ́run kó wọnú omi lọ. Omi lórúkọ kó mú ìmọ̀lára dá wá. Lórúkọ Jésù, omi kó mú ìmọ̀lára dá wá. Láti ní lórúkọ bẹ̀ sí jóúnjẹ ayọ̀. Ò ní jóúnjẹ ìbànújẹ́. Ò ní jóúnjẹ ẹkún mọ́. Ẹkún rẹ dópin. Ò ní jóúnjẹ ìbànújẹ́ o. Ò ní jóúnjẹ ẹkún. Láti ọ̀nà oko bẹ̀ sí jóúnjẹ ayọ̀. Lórí ọmọ bẹ̀ sí jóúnjẹ ayọ̀. Lórí ara rẹ̀ kan bẹ̀ sí jóúnjẹ ayọ̀. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú láàárọ̀. And I believe today is the first Friday, so we can also give thanksgiving today, tomorrow. The Lord Jehovah God bless you. Thank you. God bless you. Oore ọ̀fẹ́ Jésù dájú fún yín. Thank you for being here. Bye bye.